Good. Tó gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé, níbikíbi tí ẹ bá wà káàkiri àgbáyé, Ọmọlúkà yín rèé o. Mo kí gbogbo yín o, ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú bó ṣe ń lọ o. Ẹ wàá rí bí báyìí, mo wà lọ́dọ̀ bàbá mi, àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, akíkanjú ọmọ Yorùbá, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ Onítìrí, ọkọ Dúpẹ́.
Dúpẹ́ wo lẹ sọ?
Bàbá ẹ Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ 2x2.
Dúpẹ́ Dàgbòrú.
Bàbá Gbàgede Ìmọ̀, ìlú Abẹ́òkúta la wà yìí o. Abẹ́òkúta, ìlú Ẹ̀gbá, ibẹ̀ náà gbé bí wá sí o, ibẹ̀ náà gbé tọ́ wa dàgbà o, ilẹ̀ òmìnira. Bàbá Gbàgede, ọ̀dọ̀ wọn la wà. Ẹ gbogbo ilẹ̀ ti mọ̀ wọ́n, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ tó bá yẹ pé ó ṣe pé ká gbé jù bẹ́ẹ̀ gan, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ, torí pé kí ni bọ́mọ Yorùbá ṣe máa bọ́ nínú ìgbèkùn. Kí wá ṣe yẹn nìkan, níbikíbi tó bá ti rí pé ìyà fẹ́ jẹ ọmọ Yorùbá, gbogbo yín lẹ mọ̀ wọ́n, wọ́n máa dúró síbẹ̀, wọ́n á rí i pé ìyà ò jẹ ọmọ Yorùbá gbé. Tí bá wo ipa tí bàbá Gbàgede kó nínú ọ̀rọ̀ Adégòkè ti Ilé Ifẹ̀, ó máa ń jẹ́ kí inú mi dùn yìí pé yes, ìrètí tó dáa ó wà fún ìran ọmọ Yorùbá. Anyway, bàbá Gbàgede, ẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá.
Ẹbí yẹn ló jẹ́ kí èmi náà wá sọ́dọ̀ wọn.
Ẹ kọ́, ẹ má gbàgbé kẹ́ kí bàbá Èkìtì o. Inú máa bí bàbá Èkìtì báyìí pé Ọmọlúkà dá wá sọ̀dọ̀ bàbá Gbàgede. Ẹ
Bad network.
battery bad network.
Bad network.
Ma, don't worry, we will use this.
Network náà ni sir.
Tó bá ti padà, you just take it.
Mo kí mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo àwa tá a wà nílé àtàwa tí a wà ní diaspora. Fòkì ni mo rí bàbá Èkìtì láàárọ̀ yìí, Ọmọlúkà láàárọ̀ yìí.
Bàbá Ọmọlúkà
Mi ò retí wọn. Mo kàn déédéé rí wọn tán yọ wẹ́rẹ́ ni.
wẹ́rẹ́.
Bí iṣẹ́ Olúwa tó máa ń dé báyàn wẹ́rẹ́. Mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin fans wa. Ẹ ṣeun, ẹ kú àdúrótì o. Bàbá Gbàgede Ìmọ̀ náà ni o, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta.
Ẹ sí
Mo kí wa pé a kú dédé àsìkò yìí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa.
èmi náà ọmọ màmá tíṣà, àbí àwọn ọmọ bàbá tíṣà, èmi ọmọ màmá tíṣà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi kí bàbá Èkìtì o kó tó bínú o. Ẹ mọ̀ pé a ti gbé Onítìrí báyìí, ọ̀dọ̀ yín la gbé sí báyìí. A ti gbà lọ́dọ̀ bàbá Èkìtì.
Ọ̀dọ̀ ta ni? Bàbá Èkìtì kí ló kàn mí?
Bàbá Èkìtì ti máṣọ gan, o ti máṣọ gbéyàwó.
Ṣé tó fẹ́ ṣe wedding Onítìrí?
Onítìrí ti ń wọkọ̀ ti pẹ́.
Ṣé bàbá Èkìtì ló fẹ́ fẹ́ Onítìrí báyìí?
Bàbá Èkìtì ní ó ti máṣọ.
Bàbá Èkìtì, congratulations o. Ẹ ṣá pè wá jọ wedding o.
Congratulations.
Èmi náà wá o.
Bàbá Èkìtì, congratulations.
Bàbá Èkìtì, ṣé mi yín pé Dúpẹ́ Dàgbòrú?
Ẹ mi bàbá Èkìtì gbé bàbá díkì ní bàbá Èkìtì, ó strong ìbàjẹ́. Bàbá Èkìtì strong gidi, á gbé.
Bàbá Èkìtì, ṣé mi yín pé Dúpẹ́ Dàgbòrú?
Ẹ̀mí ẹ̀ gbé, ẹ̀mí ẹ̀ gbé, ẹ̀mí ẹ̀ gbé. Bọ̀ tó bá ti sanwó mi pé ni o, 10 million tó gbà wá settle mi nínú ẹ̀.
Ta ló gba 10 million?
Bàbá Èkìtì ni.
Lọ́wọ́ ta ni?
Ó yé.
Ṣé bàbá Èkìtì ló gbowó àbí Dúpẹ́ Onítìrí?
Ẹ Onítìrí, owó tó Onítìrí gbà, àwọn ọmọ gàn ló sanwó Dúpẹ́.
Ah! Owó Onítìrí, tírélà ò lè kó tán.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó tàn yín jẹ o.
$1 million.
Yorùbá Nation yìí a máa gbà á, ṣùgbọ́n kì í ṣe ọ̀nà tí Dúpẹ́ ń gbà yìí lẹ fẹ́ fi gba Yorùbá Nation. Ẹ̀tàn ló wà ń bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó tàn yín. Tá a bá wà lókèrè àmọ́ra wa, bí mo ṣe dọ́dọ̀ bàbá Gbàgede, mo rí i pé wọn ò kì í ṣe èèyàn yẹpẹrẹ, onímọ̀ gidi ni wọ́n. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó parọ́ fún yín. A máa gba orílẹ̀-èdè, ìyà yẹn máa dópin. Ṣùgbọ́n ilé ìtajà kálẹ̀ àrùn Dúpẹ́ Dàgbòrú tó dé lọ́sàn-án gangan tó sọ gbogbo wa dọ̀tá ara wa, ẹ̀ẹ́dẹ̀ jòkó kẹrọ àròjinlẹ̀. Ẹ má jẹ́ kán tàn yín, a máa gba orílẹ̀-èdè wa. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó tú àṣírí Dúpẹ́ ni. Gbogbo àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, gbogbo wọn ti ń sá padà, àwọn náà ti rí òótọ́. Ẹ má jẹ́ kójú tì yín. Ẹ padà sójú ọ̀nà òótọ́, ẹ padà sójú ọ̀nà ọ̀gbani, ẹ padà síbi tá a jọ ń tọ̀ tí gbogbo àgbáyé fi mọ̀ pé ẹ̀yà kan jẹ́ orílẹ̀-èdè Yorùbá. Tó bá jẹ́ pé kì í ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run àti ẹ̀mí tó ń bá bàbá Gbàgede gbé ni, lẹ́ẹ̀ni mi ò ní lè wọ ọ̀dọ̀ bàbá Gbàgede, torí pé kí ni Dàgbòrú dé, ó dàárín gbogbo wa rú. Mi ò ní lè dọ́dọ̀ bàbá Gbàgede, mi ò ní lè lọ ọ̀dọ̀ Lady K, mi ò ní lè lọ ọ̀dọ̀ bàbá Èkìtì. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́wọ́ títóbi ẹ̀, ó jẹ́wọ́ àjùlọ fún Dúpẹ́ wípé ìrìn àjò ọmọ Yorùbá tó fẹ́ fa owó aago ẹ̀sẹ̀ yìí, Ọlọ́run lòun ò ní gbà fún un. So ẹ̀yin ọmọ Yorùbá, Ẹ fọkàn balẹ̀, kì í ṣe bíi ti Tinubu o, ṣùgbọ́n ẹ lọ fọkàn balẹ̀. Ẹ daddy wa ti sọ pé ẹ lọ fọkàn balẹ̀, èmi náà tún guarantee yín ni Yorùbá Nation dandan ni a máa gbà á. Bàbá gbàgede, kí wọn ká máa lọ.
Tinubu náà ti sọ fún wa pé ká fọkàn balẹ̀. Mo dẹ̀ mọ̀ pé òun náà máa ṣe dáadáa. Ó tiẹ̀ ti ń ṣe, ó ti ń ṣe àti ń rí, ó ti ń ṣe àti ń rí, ó ti ṣe àti ń rí. Ọlọ́run á bá wa fún ṣe. Mo sọ lánàá fún gbogbo ọmọ Yorùbá pé Yorùbá Nation ti bẹ̀rẹ̀ already.
Ó ti bẹ̀rẹ̀.
Torí ọmọ Yorùbá ti gbàjọba. Ní tó wá kù nísìn ni pé kó rí bá a ṣe fẹ́ kó rí. Kó lọ.